You can see.
Ọmọ ìlú mi ni ọmọ Mọdákẹ́kẹ́ náà gbọ́dọ̀ pa o.
Màámi, ẹ jẹ́ kó gbọ́, ẹ sọ̀rọ̀.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ bá wa fi bàbá wa lẹ̀ o.
Kí ló ṣe?
This is massive. I know that he's fighting for us, so we also supporting him outside. I know we know he's not a criminal, but he's fighting for our rights. So we must speak out, so we not just be to help us to speak for our rights. He's fighting for our rights, not that he's fighting for himself. So we are also supporting him, both online, both do.
Yeah, we are Splash FM, Lagelu FM 105.5.
Àwọn fídíò wa, a fẹ́ report. Wọ́n kọ́ wọ́n make announcement. Kí federal government fi Ìgbòho lọ́rùn sílẹ̀. Kí wọ́n record wa. Nǹkan tá a fẹ́ nìyẹn.
Igbó! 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 Igbó!
Ọ̀nà ká gbọ́dọ̀ ké. Ọ̀nà ká gbọ́dọ̀ ké.
Igbó! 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 Igbó!
Yeah, you are right. This is Victoria Heritage. But ṣé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ délé wọn ni?
Ẹ má pa Sunday. Sunday ò ṣe pa.
I see massive crowd here.
Orí àwa Yorùbá ti ń pé báyìí àti mọ tó kù.
Sunday ò ṣe pa.
Wà ní sùúrù. Àwọn tó wà ládùúgbò.
Kí n gbọ́. Ìgbòho. Ẹ kò sà kí n gbọ́. Ìgbòho. Ẹ kò Sunday kí n gbọ́. Ìgbòho. Ẹ kò sà kí n gbọ́. Ìgbòho. Ẹ lọ́dọ̀ ẹ kò Sunday kí n gbọ́. Ìgbòho. Ẹ kò sà kí n gbọ́. Ìgbòho. Sunday ò ṣe é pa.
Sunday ò ṣe é pa. Sunday ò ṣe é pa.
Sunday ò ṣe é pa.
Sunday ò ṣe é pa.
Ẹ kọ́ ni.
Sunday.
Ẹgbọ́n kí ló ṣe? Ẹgbọ́n kí ló ṣe?
Tí í ṣe kì í ṣe ti ẹnìkan, tí gbogbo aráàlú ni, tí gbogbo aráàlú ni. Àwọn Fúlàní ti jẹ́ ká lọ́ọ́ jẹ gbogbo nǹkan tán. Ó ní nǹkan fi wọ́n lù gbogbo àwọn èèyàn wọn ti pa tán. Wọn kò sí tí wọ́n fi Sunday Igboho ṣe, wọ́n fi ilẹ̀ pẹ̀lú.
Pé ìran Yorùbá, àwọn ẹ̀yà kan wọ́n ti sọ wá di èrò ẹ̀yìn pátápátá tí ojú ọ̀bá wọ́n ní ẹni tó lọ sógun tí wọ́n lọ fọwọ́ pààyàn ogun tó délé tó tẹ ọmọ adìẹ mẹ́ta pa. Ṣé tójú ọba tí ojú ọba tó togun sójú òkò tilé? Ká fi gbogbo ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ lẹ̀ bí àwọn ọ̀ràn Fúlàní, àwọn ẹ̀yà Fúlàní wọ́n ṣe ń pa àwọn èèyàn wa, tán ń rape wọn, tán ń gba ransom lọ́wọ́ wa, ká fi gbogbo yẹn lẹ̀. Tẹ bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n wá sí ilé Chief Sunday Igboho, wọ́n wá sí ilé Chief Sunday Igboho, ẹnìkan ṣoṣo tó jẹ́ àjàgbara fún ìran ọmọ Yorùbá láti wá gba àwọn mẹ̀kúnnù sílẹ̀, àwọn mẹ̀kúnnù tí ò lágbára, láti wá gbà wọ́n sílẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí dààmú ẹ̀, ẹ fẹ́ pa, ẹ fẹ́ jí gbé, ẹ fẹ́ mú ní tipátipá. Fún di eléyìí, ẹ tún ṣe gbogbo yẹn, ẹ bà gbogbo nǹkan ní ẹ̀jẹ̀, kò sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà yẹn, ẹ dẹ̀ wá, ó dẹ̀ níbọn, kò pa yín, kò ṣe kankan. Lẹ́yìn ìgbà yẹn, ẹ bà gbogbo nǹkan ní ẹ̀jẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ẹ tún declare rẹ̀ wanted. Ìran Yorùbá ò tún sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà yẹn, ó tún wá fẹ́ kúrò lórílẹ̀‐èdè fún yín pé kóun lọ sinmi pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe dààmú rẹ̀. Ẹ tún wá wá lọ ìlú Kútọ́nù, ẹ tún lè fẹ́ lọ mú un. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ìjọba Kútọ́nù nítorí pé àwọn ní òfin. Ìtìjú ńlá ni fún orílẹ̀-èdè Nàìjíríà wípé bí Kútọ́nù ṣe ní òfin, ìlú kékeré, àwọn ò ní òfin, àwọn ò bọ̀wọ̀ fófin, ṣùgbọ́n Kútọ́nù ó bọ̀wọ̀ fún òfin. Àwa ń bẹ àwọn ìjọba Benin Republic kí wọ́n dákun, kí wọ́n má fi Chief Sunday lẹ̀ fún nítorí àwa mẹ̀kúnnù Chief Sunday tó ń jà fún. Níta wá ń fẹ́ ni pé kí ìjọba àpapọ̀ kí wọ́n dẹ̀yìn lẹ́yìn Chief Sunday Igboho, kí wọ́n dẹ̀yìn lẹ́yìn Chief Sunday Igboho. Àfẹ́jà, àfẹ́ wàhálà, ṣùgbọ́n ní tí wọ́n ń ṣe, wọ́n ń wá ìbínú ọmọ Yorùbá, wọ́n ń wá ìbínú ọmọ Yorùbá. Tí Yorùbá bá bínú tán, kò sí cell kan fẹ́ kó 70 million Yorùbá sí o, kò sí irú kan fẹ́ kó 70 million Yorùbá o. Tá a bá bínú, kí wọ́n mọ̀ yẹ kó dogun, kí wọ́n yẹ kó dogun. We are what to make our demand from federal government and appeal to some prominent in this country like Obas, because some time ago they came to Igboho house and destroy many things. They wanted to abduct Chief Sunday Igboho, but we thank God that they could not be able to do it. Now, after all this, Igboho and Yoruba didn't say anything. They are still running after him. What did he do? What is an offense? Can federal government tell us what Igboho did to them? He's claiming his right. We are saying we are operating a government of the people, by the people, and for the people. But I don't see like that. It's like we are in the regime of a military. So our demand now is to free Sunday Igboho. We want federal government. Yeah.
Your name, sir?
Yeah.
Your name?
Èmi wo àwọn pè ní Awọ́rò.
Ṣé sọ English, sir? Má bínú. All right. Your name, sir?
Anyone.
Ẹ gbé sókè dẹ̀. Your name, sir?
Oyedokun Abiodun.
Why are you here?
I'm here because of our Oga Sunday Igboho, Mr. Majasola. Please, we are begging government, our Obas, to free Sunday Igboho. Sunday Igboho is not a criminal. It's not a armed robber. Not a key. Not be Boko Haram. Boko Haram is there. Nobody go there. Why you say Sunday Igboho, they go in house for starting from on the one, they kill everything wey dey inside the Sunday Igboho. But the glass inside the house, they destroy everything. Sunday Igboho no talk.
What are your demands?
My own the glass inside the house, they destroy everything. Sunday Igboho no talk.
What are your demands?
My own demand be say make dem free Sunday Igboho now. Make dem free Sunday Igboho, and the Yoruba nation is no going back.
No going back.
Thank you very much. Your name, please.
My name is Oyedoko Abiodun Aworu.
All right. You, sir.
Please, my name is David Ajulo. I am appealing to the Obas to please look into this area that Igboho is their son and is trying to fight for his tribes. You see, many people are there killing, raping, taking ransom from people. I'm talking of the Fulanis. Nobody has get them apprehended. Nobody has ever done anything about that. Yet they leave them and they continue in doing this. And when Igboho see that we can't continue in this way, he have to stand up and fight for his right, at least for his tribe. So I don't know why the federal government now came all of a sudden to raid his house in the middle of the night, arresting many others, and they label him wanted. So now I am appealing to the federal government to please change, because they also have children. And after when they have gone, their children will continue to live in the. I am please appealing to the Obas, because we are the glory of tomorrow, we the youths. So they can't just leave us behind and say this is never our concern. They should please see into this and see how they can be able to rise up with an immediate effect, so that they can see how they can assist Chief Sunday Adeyemo Adeniyi Igboho Oòṣà for where he is now. And I want them to quick shift into action, because the Benin Republic government, they really did well. They did well. I so much commend their effort, because for them now, the Benin Republic is a country whereby a law is being practiced and it's being established, whereby they see their citizen as a useful fellow, whereby they can't just push away their citizen. So as far that the Igboho has been apprehended there, I am appealing now to the federal government of the Benin Republic that they should please not release Igboho to the federal government of Nigeria, because here we practice nepotism. Please, and secondly, the government themselves, they should sit down and be able to cogitate and see that we the youth, we will be the ruler of tomorrow. If they have laid a bad foundation for us, what are we going to benefit in the nearest tomorrow?
Your name, sir.
My name is David Ajulo, like I said.
Tá a bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a ti ń fi ẹ̀hónú hàn lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ ìjàgbara. Now, bá a ti ń jàjàgbara tó, ìjọba àpapọ̀ síbi ẹni pé òun rí wa. Ojoojúmọ́ òun ni kidnapping ló ń pọ̀ sí, òun ni àwọn bandit ni wọ́n ń operate sí, òun làwọn Boko Haram náà ń operate sí. Now, ẹni tó wá dìde fún wa gẹ́gẹ́ bí mẹsáyà tiwa, olùgbàlà tiwa ńlẹ̀ Yorùbá, tó lóun ò fẹ́ kíyà jẹ ọmọ Yorùbá mọ́, Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ wà ń lé káàkiri. Àwa ń béèrè lọ́wọ́ ìjọba kí lẹ́sẹ̀ rẹ̀. Dòní àárọ̀, ìjọba àpapọ̀ tí ì sọ ẹ̀ṣẹ̀ Chief Sunday Ìgbòho. Wọ́n kàn ń lé káàkiri nítorí pé ó fẹ́ gba ìran Yorùbá kalẹ̀. Àwa rí i pé gbogbo ìgbà tó bá ti fẹ́, Abíọ́lá ó fẹ́ gba ìran Yorùbá kalẹ̀, ìjọba àpapọ̀ pa ẹ. Awólọ́wọ̀ fẹ́ gba ìran Yorùbá kalẹ̀, ìjọba àpapọ̀ pa. Gbogbo ẹni tó bá ti fẹ́ gbà wálẹ̀, Fẹlá Aníkúlápó, gbogbo ẹni tó bá ti fẹ́ gbà wálẹ̀, níjọba àpapọ̀ ni ó make sure pé òun ó pa tàbí kóun pa lẹ́nu mọ́. Fún di eléyìí, pẹ̀lú tó wá ṣe pẹ̀lú Chief Sunday Igboho yìí, gbogbo ọmọ Yorùbá pátá wọn ò fọwọ́ sí i, a sì ní gbà, nítorí wípé ẹ tún láyàláyà, ẹ kúrò nínú ìlú yín, ẹ tún lọ ìlú Kútọ́nù, ẹ léèyàn lélelélele, ó sá kúrò fún yín, ẹ tún wá lọ bá nínú Kútọ́nù. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ìjọba Kútọ́nù, àwọn ní òfin. Wọn ò jọ Nàìjíríà tí ò lófin. Nàìjíríà ò lófin. Eléyìí ó yẹ kó jẹ́ ìdójútì ńlá fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ lọ múyàn, wọn ò jẹ́ kẹ́ ẹ rí mú, àwọn ń sòpá àwọn lófin. Àwa bẹ ìjọba orílẹ̀-èdè Republic of Benin, nǹkan tó ṣe fún wa yẹn, inú gbogbo ọmọ Yorùbá dùn sí, kí wọ́n má fi Ìgbòho sálẹ̀ fún àwọn jẹgúnjẹran orílẹ̀-èdè Nàìjíríà o. Àwa ń sọ fún ìjọba àpapọ̀, à ń fẹ́ kó yé wọn wípé kí wọ́n dáwọ́ páwọn ń wá Ìgbòho káàkiri tí wọn ò bá fẹ́ ogun àti ọ̀tẹ̀. Ọmọ Yorùbá ò bínú o, a ti ń kìlọ̀ fún wọn o. Ọmọ Yorùbá ṣetán láti bínú o. Ẹ jáwọ́ lọ́rọ̀ Chief Sunday Igboho, ẹ free Chief Sunday Igboho. Òòṣà, gbogbo ẹ̀yin ọba wa, gbogbo ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín, bẹ̀rẹ̀ lórí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Aláàfin of Ọ̀yọ́ àti gbogbo ẹ̀yin lọ́balọ́ba, kódà ẹ̀yin tẹ́ ìsọba aládé, ẹ dákun, a bẹ̀ yín, ẹ rọ̀ yín, ẹ bá wa dìde sọ̀rọ̀ Chief Sunday Igboho Òòṣà.
Ẹ ṣé gan ni, bàbá wa.
Orúkọ mi pamọ́ báyìí. Lórí ìwọ́de tó ń lọ lọ́wọ́ yìí, nǹkan tá a fẹ́ ni pé kí ìjọba àpapọ̀ kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, Kán bá wa pé kí ọ̀rọ̀ Yorùbá Nation yìí kán tó bọ́ sí i. Àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ní gbogbo àgbáyé báyìí, kí wọ́n ṣàánú fún wa, kí wọ́n gbà wá o, kán bá wa fi Sunday lẹ̀ o, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, kán bá wa fi sílẹ̀ o, kí nǹkan ò gbọdọ̀ ṣe o, torí pé ìgbà tí Abíọ́lá fẹ́ gba Yorùbá lẹ̀, wọ́n pa á. Awólọ́wọ̀ fẹ́ gba Yorùbá lẹ̀, wọ́n pa á. Kán má pa Sunday bọ́n ṣe pa àwọn yòókù o, kán jọ̀ nítorí Ọlọ́run, kán bá wa fi Chief Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀ àtàwọn yòókù tí wọ́n kó lọ sàbújá, kí wọ́n jọ̀ kán bá wa fi wọ́n sílẹ̀ o, kán jọ̀ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ lábẹ́ o. Gbogbo àwọn lọ́ba lọ́ba, gbogbo ẹ̀yin lóyè lóyè, gbogbo ẹ̀yin lóyè, gbogbo àwọn gómìnà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, abẹ̀ yín, arọ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa lọ́wọ́ sọ̀rọ̀ yìí o, ẹ má dá wa dá o. Gbogbo àwọn gómìnà Yorùbá, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa o, ẹ ṣàánú fún wa o.
Ẹ káàsán gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ òjìrè. Orúkọ tèmi ni Oyèdòkun Òkè. Ohun tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́
kí n béèrè question lọ́wọ́ yín. Tó bá sọ pé wọ́n wá wà successful láti gbé bàbá wá síbí báyìí, kí ni kọ́ máa expect láti ọ̀dọ̀ wọn?
Àwa gan ọ̀gbà kí wọ́n gbé bàbá wá síbí báyìí, kí wọ́n fi bàbá lẹ̀ níbi tí bàbá wà, kó máa bá tiẹ̀ lọ. Jàǹgbára níjà ọ̀bẹ ní bọ́dìjà kò pààyàn. Àwọn tí ń pààyàn kí tó jẹ́ Boko Haram, mélòó ni wọ́n mú láàrin wọn? Kí wọ́n filẹ̀ fún ìjọba Nàìjíríà. Ẹ fi bàbá lẹ̀ sáàyè rẹ̀ kó máa bá tiẹ̀ lọ lálàáfíà síbi tí ń lọ. Mímú tí wọ́n mú nísìn, kí ni wọ́n mú fún? Kí ni ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ pósí? Wọ́n fẹ́ gba Yorùbá Nation. Ó sì tẹ̀sí gbọ́dọ̀ wà nìyẹn. Ó wà nínú òfin pé tó bá tàkókò láì jẹ́ pé ká yapa, àwọn kálukú ó yapa náà. Wá ìtọ́ wá jẹ́ pé Sunday Igboho tó wá ń jà fún tọ́jẹ́ mẹ̀sáyà tiwa nílẹ̀ Yorùbá, òun náà wá fẹ́ pa. Bí wọ́n ṣe ń mú gbogbo àwọn èèyàn kiri yẹn, kí wọ́n mú Sunday Igboho bẹ́ẹ̀ o. A bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run, àfi ogun dáàtú àti àfi ń bẹ gbogbo ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. A dẹ̀ fi àsìkò yìí a fi ń pe gbogbo àwọn ọba wa sí àkíyèsí, gbogbo látòrí kábíyèsí wa Onírìṣà Sọ̀jájá, a fi orúkọ Ọlọ́run bẹ̀ wọ́n kí wọ́n bá ní dìde sí ọ̀rọ̀. A rí pé wọ́n ti dìde, but kí wọ́n continue lérí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n fojú inú wò ó. Níṣẹ́ tí Sunday Igboho ṣàwùsí ńlé ni wọ́n padà lọ sí Gàngàn. Nígbà tí Sunday Igboho sí ńlé ni wọ́n ń block gbogbo express, ni wọ́n ń wa Hilux wọlé, ni wọ́n ń kó bọ́ọ̀sì wọlé. Gbogbo àwọn tí wọ́n sọnù láyé Iléṣà níjẹta, àárín wọn dòní. Ààrẹ rù wọn, àrí fóònù bọ̀tí ààrẹ èwọ̀n èèyàn tó wà nínú mọ́tò yẹn. Tó yẹ kó rí bẹ́ẹ̀, tó dìgbà Fúlàní bá wá pa wá tán? Ẹ jọ̀ọ́, abẹ́ yín lórúkọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, kí wọ́n bá ní fi Sunday Igboho lẹ̀ níbi tó bá wà fún àkókò yìí.
Ó ṣeni láàánú pé ọ̀dọ́ tó jẹ́ ògo ọjọ́ ọ̀la òun ló wá wu ìjọba wa láti pé ká máa sọnù. Ní ìgbà tí Fúlàní dìde tó bẹ̀rẹ̀ sí ní pa wá, tẹ́nìkan dẹ̀ wò sùsù pé ẹ̀yà wọn ò gbọ́dọ̀ máa jẹrú ìyà yìí lọ, tó dẹ̀ dìde láti gbè wá níjà, ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ ti wà ńbẹ̀. Ẹ̀bẹ̀ tèmi á kàn bẹ̀ gbogbo àwọn tó jẹ́ ọba wa, ẹjọ́ ẹ dìde lásìkò, ẹ̀yin náà bímọ o. Ẹ wá wọlé àwọn ọmọ tẹ́ ẹ bí pé ọjọ́ ọ̀la ni. Nígbà tẹ́yin bá dàgbà, tẹ́ ẹ dògbó, tẹ́ ẹ fọwọ́ páwú, tẹ́ ẹ wà ìjà tán, àwọn ọmọ yìí ni ó wà láyé pẹ̀lú àwa ọ̀dọ́ o. Ohun dáadáa tẹ́ ẹ bá dẹ̀ sílẹ̀ náà lájọ máa rán gbà yìí o. Ẹ má jẹ́ kí Ìgbòho kú lójú ẹ̀mí yín. Ohun dáadáa ló ṣe, kò pààyàn o, kò jalè, kò dẹ̀ dó fàdíya. Nínú ìlú yìí náà la wà tí Fúlàní ti ń gbé nípa tán, ti ń jí ní gbé, tí ò dẹ̀ sí nǹkan kan tíjọba ṣe sí. Ṣùgbọ́n ẹnìkan wá dìde pé ẹ̀yà tòun ò gbọ́dọ̀ máa jẹrú ìyà yìí lọ, pé ó tó gẹ́. Gbogbo rally tá ti ń ṣe pátá, kò sí èyí tá ti pààyàn, kò sí èyí tá ti mú yàn lẹ̀, kò sí èyí tá ti wà kan tí ò tọ́. Oúnjẹ wọn nílò wọn gógó, àwọn ọmọ wa gan wọn ò rí iléèwé lọ mọ́, kò sí nǹkan tó ń lọ déédéé. Ẹ wá jọ abẹ yìí ni ìjọba Nàìjíríà, ẹ ṣàánú wa. Ẹ rántí pé yìí náà bímọ o. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ládéládé, ẹ káàánú wa. Ẹ tiẹ̀ wọlá pé ẹ̀yin náà bí wa ká lè jẹ́ ògo ọjọ́ ọ̀la ni. Ẹ bá wa dìde sọ̀rọ̀ ìkọjọ́ ó tó lọ. Wọn ò gbọ́dọ̀ pa Ìgbòho, wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbé wá sórílẹ̀-èdè yìí. Tóró ń táwa gbọ́njúmọ̀ ní pé bọ́n bá ti má lágbára kan, wọ́n máa láwọn gún wọn lábẹ́rẹ́, bábẹ́rẹ́ tán gún wọn ẹ̀ wọ́n fẹ́ fi pa wọ́n ni. Bọ́n bá dẹ̀ ti pa Ìgbòho, ìwọ tó o bá jókòó tó o rò pé bóyá wọn náà ṣéèfù, kò sẹ́ni tí wọ́n lè pa o. Àwọn ọ̀dọ́ dẹ̀ lọ́jọ́ ọ̀la yẹn, káàánú wa o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
My name is Aziz. I'm very grateful to be here today. My own contribution towards this issue is towards our federal government.
Àwọn èèyàn ti ní àmọ́ sóyìnbó.
Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, this is international something.
Yeah, so that a lè lọ nínú news dáadáa.
But why you don't allow me to speak English?
So
I asked you to speak English, but your people said you should speak Yoruba.
So what I'm saying in essence is this. We
Voted these people in as a government, and the definition of government is government of the people, by the people, and for the people. Are we facing the government of the people in this nation today? Is it the government that we voted for? Is this the promise that they promised us? This is what they are going to do for us. I personally came out, I convinced a lot of people in 2015 before this President Muhammad Buhari get to that seat. Convinced from in to in, out, out to out, door to door, to foot. Now, see what they are doing for us. This is not our expectation. We don't expect this from our federal government. And there is a freedom of a speech in this nation under our law that whatever we needed, we should say it. So therefore, they are now telling us that we don't have right in terms of resources, good education, health, school, food, economy. Where are we going?
So, sir, what will you say about the issue of
Now, the issue on the ground about Chief Sunday Igboho. Chief Sunday Igboho is not a criminal. There is not a single accountability charge of a crime offense that they can tell us. And if they have it, let them bring it out. Since we started this awareness, no one can tell us that there is a single pin lost his or her life on this movement. Now, what is the offense of Chief Sunday Igboho? It's not in Nigeria. He was in Cotonou, about to travel to Germany. Then, what is the offense? Let them tell us. We are now appealing to all our kings, the chiefs and obas in Yoruba land to stood up towards this, because Yoruba adage say, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì o. Tí a bá lajú sílẹ̀ tí wọ́n fi igi gún ojú wa, gbogbo wa la máa padà jìyà ẹ̀. Chief Sunday Igboho kò ń ṣe ẹlẹ́ṣẹ̀, kò dẹ̀ kí ń ṣe ọ̀daràn. Kí wọ́n fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ bó ṣe ń lọ. Ìjọba ilẹ̀ Nàìjíríà yìí, ajégun jẹran ni wọ́n. Gbogbo wa náà ti mọ̀ pé a ti wà níbi tó jẹ́ pé a ò ti lẹ́nu àti sọ̀rọ̀ báyìí. Oníkálukú ti mọ ibi tá a wà báyìí. À ń bẹ̀ wá ní o, ẹ̀yin lọ́balọ́ba, Aláàfin, bàbá Ọ̀yọ́, bàbá wa Ààrẹ Gani Adams, bàbá wa ikú bàbá yèyé, bàbá wa Ọ̀ọ̀ni, Aláké, gbogbo yín là ń pè, Olúbàdàn of Ìbàdàn land, ẹ dìde o. Tí ẹ bá wá wò bẹ́ẹ̀, tí ẹ jẹ́ kí wọ́n mú aṣọ ìbora yín tí wọ́n fàya mọ́ yín lójú, á jẹ́ pé gbogbo aṣọ yín tó kù náà ní ó padà sọnù.
Ẹ ṣé gan. Koiki Media bringing the work close.